Ṣe foam yóò máa thick ìbàjẹ́ nítorí. So I'm trying to mix everything together. See? Hello guys, and you're welcome back to Followers Family. Òní a fẹ́ ṣe ọṣẹ, multiple ọṣẹ. So ẹ mọ̀ àwọn ọmọ ẹ̀ ìdíwé ìbọn ṣe máa ń lo ọṣẹ inú ilé ńgbà mìíràn ní go and wash the plate. Ṣe mọ̀, before you know it, láàrin 3 days or one week kìkẹ́, láàrin 5 days sef, wọ́n ti lo gbogbo ọṣẹ odidi pack kan tán like this. Mi ò bá wọn polówó, I'm just showing you. They will finish this soap, they will finish it within 5 days. So mo ṣe wá rí idea yẹn ní online, mo wá ní, "Okay, let me try it." So I've already tried it before and I like it, it's very good. So tó náà mo fi wá sọ pé, "Okay, jẹ́ kí n wá ṣe another one," because tẹ́mi máa fẹ́ gbé nǹkan bọ́ta, màá kọ́kọ́ rí pé mo kọ́kọ́ ṣe, mo kọ́ practice ẹ̀ náà pé ó ṣiṣẹ́, ó dẹ̀ wà okay. So ìgbà tí mo ṣe, mo rí pé ó wà okay, ó dẹ̀ máa fọbọ́ yín neat, shine. Ó ṣe nu table, ó ṣe nu everything, ó ṣe nu hot plate, ó ṣe nu cabinet, kitchen, everything ó ṣe nu. So màá wá show ẹ̀ fún wa nísìn bí mo ṣe ṣe. So ìgbà tí mo try ẹ̀, mo rí pé ó ṣiṣẹ́, so mo wá ní, "Okay, let me bring this one to you guys so that you too can do it." Very simple. So then let me first introduce what I want to use for you guys before kí tó máa continue. Má bí fídíò yẹn ṣe rí ní stand wa ló ó fuck up díẹ̀. So let me show you guys àwọn nǹkan tí mo fẹ́ lò. So you can see all this on the floor. This one is empty bottle, empty bottle àbí empty keg la máa ń pè é. Ẹ má mind orúkọ tó wà ń bẹ̀ o. So I just want to use this so that ẹ máa ṣe tán, màá lè kó sínú ẹ̀. So this is it, this is the one, and then this vinegar, but the vinegar to fi for fruit. This is another vinegar. This one is full, full one lele. Ẹ ti rí this full vinegar, and then this is another bottle of vinegar. I still have small vinegar because I want to make the soap plenty. So ẹ̀yin olive oil, ẹ má bínú, keg wọn lélẹ̀. Sọ àwọn keg mo fẹ́ rọ́ sí ni mò ń ṣò wá yẹn. Then àwọn kan tá a bá fẹ́ lò, àwọn ọṣẹ lélẹ̀. This one, two, three, four, five and then six. Mo ṣe lo, wọ́n ṣe mú eléyìí ni mo ní kí ẹ tó lò tán. So let me do it before these children use it anyhow. So this salt, you can see. Then this baking soda. You can, the reason why tí mo fi mú baking soda wá, lóríṣìí mẹ́ta ló wà níbí báyìí, so that you can use any one you like. So this one eléyìí you can use to cook, you can use to bake, you can use to other things. Ṣé bá ti rí tán ti kọ tán ti yàrá àwọn kan báyìí, so you can use it for anything. Then this is another baking soda. This one is popular known. Ẹ ti rí àwọn èèyàn máa ń lò jù. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So ẹ rí wọ́n ya dish, I mean dishwasher síbẹ̀. So that means you can use to wash your plate, you can use to wash your plate, you can use to bake, you can use to do anything. So this is the second one. And then ẹ̀yin tẹ́ máa ń ro oúnjẹ jù, you can put it in your food as well. Then this is another baking soda. This one is not for food, you see. Ẹ ti rí àwọn nǹkan tó yà síbẹ̀: abọ́, kitchen, fridge, jacuzzi or jacuzzi, then dustbin, this thing. So in my prefer, I prefer to use this one. So sorry guys, so mo prefer kí n lo eléyìí. Ṣó ti yé wa? So mo kàn mú àwọn yẹn fún wa so that you can take anyone there. So if you want to use, if you don't have this one, this is it. You see, I've already opened it small mo fi ṣe example. So if you don't see this, you can use this. Ẹ má mind ẹsẹ̀ ọmọ mi tó wà níbẹ̀ yẹn. If you don't see that this one, you can use this. If you don't see this, you can use this. Then salt. So now let's get started. Okay, let me put this one aside. Lele for now. Okay, I need the lele. So the first one tí mo kọ́kọ́ ṣe yẹn, òun lélẹ̀. So I think I don't need this one for now. That is empty bottle tí mo fẹ́ rọ́ sí nìyẹn. So this is the vinegar, and then this is the vinegar. Ṣóńṣó ṣóńṣó. So now I'm not using these two baking soda, like I said. So ọṣẹ wa yẹn lélẹ̀. You can see I'm not advertise the product, I'm just doing my own. So because they don't pay me for it.
This one, I think I have like one, one, two, three, four, five, six. I have six. This one. So you see, so this is another one. I use 6 bottles of this soap. Then this is our baking soda. You can see this is the one that I'm using. Then I will pour it. Yeah, again that one. So this is our baking soda. Oh, I use this one finish. Likewise, I mo ṣe sọ tẹ́lẹ̀. Ẹ má nìyí bó ti pọ̀ jù. So you can use this one or the other one. Then this is our salt. Torí pé ó pọ̀, so torí ẹ̀ ló fi jẹ́ kí n bù bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ kan tí ó pọ̀, I won't take much like this. Tó bá jẹ́ pé only one of this, I can just use 1 tablespoon, then 1 tablespoon of salt, then 1 tablespoon of baking soda. So because it's much, so this is our vinegar, the remaining one I have to throw. So I pour it, everybody foam. So then this is the new one. So let me open it. Ẹ ti bó ṣe foam. Ẹ jẹ́ n dà tán, máa rí tiẹ̀ lọ. So this is it. Then a máa tàn ẹ̀. Ó máa thick o. Ǹsọ́ ó ti thick bàjẹ́. Ẹ ti bó ṣe foam yìí, ó máa ṣe lọlẹ̀. But I have to mix everything. Ah, vinegar yẹn ó foam ní ẹ̀bà. Bó ṣe foam yìí, ó máa thick bàjẹ́ nítorí. So I'm trying to mix everything together. See, it's foamy. Ó ti thick, ó ti thick. Tẹ máa ń gbọ́, ó ti thick padà bí factory soap bí wọ́n ṣe fẹ́ lọ ṣe. Ewé ewé. Guys, see what I'm doing here because it's too much. Ẹ ti rí. Ẹ ti rí bẹ́yẹn. So ẹ ti rí, ẹ ti rí bó ti thick. See, see it, guys. Wọn bí ìyá ẹ̀dá. So ó sì gbọ́dọ̀ lọlẹ̀ dáadáa, gbọ́dọ̀ cool down padà. So see it. Just trying to. Ẹ ti rí bó ṣe foam báyìí. Ẹ ti rí. So ẹ ti rí báyìí, pé ó kọ́kọ́ foam sókè lẹ́ẹ̀kan yẹn. So now ó ti lọlẹ̀, ṣán rí inú ẹ̀. Are you showing it? So wọ́n lélẹ̀. Wàláì. Oṣù ọdún kan ó sì ń lọ ṣe lọ́dún lẹ́yìn. I'm just kidding. So wọ́n lélẹ̀, ẹ ti rí. See how it is. Ẹ ti rí báyẹn. So I use salt, baking soda, and then vinegar, something for our fruit, vegetables, then dish soap. Ẹ ti rí, ẹ máa wò ó. Ẹ ti rí pé ó ti thick, ó ti thick. The other one tí mo ṣe yẹn náà bó ṣe rí lélẹ̀, mo wá ní láti bomi sí. Ìyẹn mi tẹ mi ṣe púpọ̀. So I just do it small, then I pour it tó kàn light it there. Before you know it, within how many days, ó ti thick padà sí inú keg. I have to turn it again, put more water, then turn it. Still yet, it's still foamy. So ẹ ti rí bẹ́yẹn. So now omi ló kù ká bù sí. So this is it. Dà díẹ̀ sí mọ́.
Shredding old egg.
No dey dà lẹ́ o. Can you guys can see? Yeah, that one. So àti domi bucket, ẹ ti bó ṣe foam, guys. So you can use any type of your soap.
Excuse me.
Okay, so orange tí mò ń lò lélẹ̀, so òun ló jẹ́ kó rí báyìí. You can use blue, any type of soap. So ẹ ti rí bó ṣe foam, bó ṣe wà yìí. Àwa a máa ṣe tún bomi sí o until tí àwọn thick wọ̀nyẹn bá tó dissolve padà. Bó ṣe wà yìí, tó ṣe, ẹ ti rí bó ṣe foam. So òun lélẹ̀, we are making our own made soap. So I'm using this one to just turn it, turn it, turn it, turn it until everything. Ẹ ti rí pé foam. Bó ṣe wà yìí, I cannot put it inside this bottle. I can't until tí foam yìí bá lọlẹ̀. So when the foam go down, then I will still put another water there. I will check it, maybe it's still thick. Even though if it's not thick, I have to add water because later it will still thick back. So ó sì thick díẹ̀. Tí n bá bó ṣe wà yìí, it's not like pé ó thick gan bẹ́ẹ̀ yẹn, but tí n bá rọ́ sínú keg yìí, tó máa dọ̀la, ó máa sì tú, ó máa thick padà. So that is why ẹ ti rí àwọn foam yẹn kò tí lọ tán lórí ẹ̀. So I have to add more water to it. Ó yá, da omi díẹ̀ síbẹ̀ yẹn, má dà tán náà. Yeah. Ó ti tó. So now I think it's okay like this. So foam orí ẹ̀ yẹn ò tí ì ṣe tán. So don't worry that it's not too thick. Kò dìgbà tó bá thick mọ́, because àwọn kíní tá a dà sí yẹn, baking soda, salt àti vinegar yẹn, ó máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe, ó máa fọ abọ́ yẹn kó mọ́ neat. Don't worry about it. It's too light, it's not too thick. No, there's no need to thick. No need. Ó yá, bomi díẹ̀ sí. Ẹ ti rí colour yẹn ṣì wà bẹ́ẹ̀. Ó máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe, ó máa fọ abọ́ yẹn, ó dẹ̀ máa foam. Ẹ ti rí pé bẹ́ẹ̀ bá ṣe ń bomi sí, ó sì tún foam. Ó yá.
Ní gbogbo ẹ̀.
Ó yá, dà sí. Ó ti tó. So like a ti fẹ́ lo bucket méjì tán bẹ́ẹ̀ yẹn.
Kí ni
So ẹ ti rí pé still yet ó sì ń foam lọ ni, ó sì máa foam lọ ni. So you can try it at home, guys. Ẹ ti rí, ó sì ń foam lọ ni. Ó yá, wá dà tán. Don't say, "Ah, it's too much." I know it. I know how this thing is going to look like if I didn't do it like this. Ó yá, dà sí. If I didn't, and now I use this bucket. I use two buckets. Ẹ má mind bucket mi o. So I use two of it. Ẹ ti rí bẹ́yẹn. Ẹ má wò pé, "Ah, ó ti ṣan jù." Ẹ̀yẹn ṣáà má worry. Because if I didn't do it before, I won't say don't worry. But because I know that I've already do it before, so that is why I'm putting a lot of water on it. Ẹ ti rí still.
Náà pé ẹ fi fọwọ́ rò ó.
Ṣé ti rí bẹ́yẹn? Pẹ̀lú mo tún ṣe bomi sí bẹ́yẹn, ẹ ti rí pé foam yẹn ṣì ṣe kí ni, ó sì wà ń bẹ̀. So ẹ ti rí, ó máa foam lọ ni. So that is why I have to, ẹ ti rí, you can see it, you can see it, you can see it. Ọṣẹ ti délẹ̀. You see how many bottles àbí how many keg a máa rí inú ẹ̀. Hey, sorry, I'm trying to mix everything again and again and again. See, ẹ ti rí the more tí mo ṣe ń padà sínú àwọn kíní lóko, ẹ ti rí foam yẹn, ó ń foam gidi ni. So now ẹ ti rí bí stainless this thing bowl yìí ṣe rí. You see, ẹ ti rí, it's not shining. You can see it's not shining. So let me dip it into the side. Ẹ ti rí, ó yá, ṣé ẹ ti rí báyìí? Ẹ ti rí. Hey, see how it's foaming. Ẹ ti rí. Maybe you don't see it, guys. You don't see it very well. I just come this side. Kì í ṣe ibi tí foam wà mo ti bọ̀. You see, I just put it this side like this. Ẹ ti rí. Then it's foaming. See, see. So ẹ̀yìn náà, ẹ ti rí. Then let me wash it. You see how this thing will be shiny, shiny now. Ó máa fọwọ́ yín tó máa shine gidi gan ni. See? So ó máa fọwọ́ yín tó máa shine. Let me use this one to wipe it, or I should just erase it. Ah, erase it ló máa ní ló máa wọ. Okay. Oh, wow, feel good. Ẹ ti rí, see how it's shining. Ẹ ti rí bó ṣe ń shine. You know how it is before. So See how it's shining, guys. Can you see? So now it's time to pack it. So I've already do this thing for you. Ẹ ti rí bí foam yẹn ṣe ń foam. Ẹ jẹ́ n fún eléyìí dànù. Ah, ẹ wò, ẹ máa fomi ṣọ́ ní iṣẹ́ ti rí. So let me just try and come this side. Then I put this. Then I foam it. Ẹ ti rí. Ẹ ti rí. Ẹ bá ti fi díẹ̀ sínú abọ́ báyìí, ń fọbọ́ yín lọ nìyẹn ti rí. So let me drop this. Then it's time to pack everything now. Show them this place. See how bottle that I want to use. Even though the bottle cannot even contain this thing. Wallahi. I just pray that this thing come out thick padà. That's just my prayer. Ẹ wò pé omi lásán. Just still sit down there be say omi lásán o. Okay o. For this hard economy. Ẹ fẹ́ yọbọ. Yọbọ. Má worry. So this is it. N fẹ́ rọ́kùn padà ní, but let me just leave it like this and remove the foam. Ẹ ti rí. So tó bá máa thick padà, let me just like this. So that in case tó bá máa thick padà. But I think kò ní thick mọ́. So this is it, guys. This is it. Tell me what you see. You see? Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ máa fọbọ yín mọ́. Where is the soap? I mean, where is this thing? So this is bó ṣe máa rí lélẹ̀, liquid, very light. Ẹ ti rí. Ó dẹ̀ ń foam, ó ń foam burúkú burúkú. You can see it, guys. Just go and try this thing at home. I think I've already shown you guys enough. Let me put more. Just go and try it at home. So forget about the foam, it will go down. So let me put my water here. I need to erase this. Yeah. So this is it. Yeah. So this is, I'm just forget about this paper and remove. So we'll be counting it. One. Let me see how many this thing. So guys, ẹ ti rí, ẹ rí adúrú homemade soap tí mo fi make. Then I use just six of this. Of this I use six. So ẹ ti rí bẹ́yẹn, ẹ ti rí, ẹ wo bó ṣe pọ̀ ńlẹ̀. Ó sì kúnná báfò sí. Ẹ ti rí, ó sì kún bẹ́ẹ̀ tó sì foam síbẹ̀, ó sì wà nú ẹ̀. You can see it. Ẹ ti rí. So you are still looking for where to put this one. So this is it. Just try this so you like it, guys. Just try it. You may not make quantity like this, like my own. Just try just one. Just use one and try it. At least for one soap, at least you can make let's say 3 or 4 of this thing out of it. So má jẹ́ kẹ́yìn bò kọ́ mi lẹ́nu. So this is it. Ẹ ti rí bẹ́yẹn. So bó ṣe rí nìyẹn. Thanks for watching. Bye.